Tá à ti ń gbàdúrà fún, tá à ti ṣiṣẹ́ tọ̀ tipẹ́tipẹ́ ní ti gbàgbà tó wà ké state tó Ògbómọ̀ṣọ́ jẹ́ capital. Ṣùgbọ́n ẹ bá bẹ àwọn eléyìí o.
Ẹ kú dédé àsìkò yìí. Mo kọ́mọdé, mo kágbà, mo kí onílé, bẹ́ẹ̀ ni mo dẹ̀ tún kí àlejò. Mo kí àwọn ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ nílé lóko àti lẹ́yìn odi. Mo dẹ̀ kí àwọn olólùfẹ́ Ògbómọ̀ṣọ́. I'm not used to this clip, bẹ́ẹ̀ mo rò pé ó ṣe nǹkan kókó tó yẹ kí kéèyàn ṣe. Even sometimes it's not about be written and be debunking some fallacy, like kì í ṣe pé kéèyàn máa kọ̀ǹkan láti máa ní òkè irọ́ ni lágbájá ń pa, òótọ́ ni lágbájá ń sọ. Èèyàn ní láti máa ṣe àwọn analysis kọ̀ọ̀kan, àti pé báwọn èèyàn ṣe béèrè à tí mo dẹ̀ ṣàlàyé fáwọn kọ̀ọ̀kan tí mo rí wọn gbọ́yé. Àná yẹn tí Senator Adéṣeun tán ṣe press conference lórí nǹkan, lórí suspension tí Ọba Ghandi fún wọn lórí Máyégún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, àti báwọn náà ṣe pinnu láti ní pé àwọn fẹ́ àwọn kọ oyè náà sílẹ̀, páwọn náà ò jẹ mọ́, pé àwọn ò dúró ń dúró pé lọ rọ́kúnlé, àwọn ò rọ́kúnlé, àwọn náà ò fẹ́ oyè náà mọ́. Ìyẹn tí ọ̀rọ̀ tí Senator Ayọ̀adé Adéṣeun sọ lánàá. Mo wá rí pé àwọn ìgbàlódé bloggers, they now begin to sugarcoating some fallacies fún àwọn èèyàn. Mo dẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò ní gbọ́yé ọwọ́ tán gbọ́ yẹn. Tó bá yẹ pé wọ́n rí òótọ́ ọ̀rọ̀ míì tó ṣe kókó, wọ́n máa tẹ̀lé, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbàlódé bloggers tá à ń sọ yìí, wọ́n ti jẹ́ káwọn èèyàn believe pé ok, lórí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ọba, ìyẹn Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, àti ìmáàmù Ògbómọ̀ṣọ́, pé torí ẹ̀sìn ni, torí pé ọba ò kì í ṣe mùsùlùmí, pé tí ó fà á tí nǹkan náà fi ń lọ bẹ́ẹ̀ nù, tí èdè ẹ̀ ṣe bẹ́ẹ̀, torí pé òótọ́ ọ̀ràn ó hàn gbegede. Àfi ẹni tó bá fẹ́ dúró lẹ́yìn àbòsí ló máa dúró lẹ́yìn àbòsí. Àwọn ìgbàlódé blogger náà, wọ́n ní kì í ṣe pé torí pé Senator Adéṣeun wọ́n dúró lẹ́yìn imam gẹ́gẹ́ bọ́n ṣe sọ pé ń lọ bá fi suspend wọn, pé kì í ṣe pé torí ọ̀rọ̀ tán sọ ni. I now put it to that particular person, bóyá Mary D àbí kan lẹni náà jẹ́, kó mú evidence pé ṣé ọ̀rọ̀ tán sọ yìí, ṣé ọ̀rọ̀ tó wà pẹ̀lú ìdàgbàsókè ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ni, àbí ọ̀rọ̀ tó máa fa Ògbómọ̀ṣọ́ sẹ́yìn nípa ìdàgbàsókè? I challenge that particular person bẹ́ẹ̀. Èmi wá máa mú clip tí wọ́n ṣe níbi Ramadan lecture yẹn, màá gbìyànjú láti mú wá. Mo fẹ́ kí àwa tá a ní làákàyè, tí ó dẹ̀ jẹ́ pé ìdàgbàsókè Ògbómọ̀ṣọ́ ló jẹ wá lógún, mo fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ náà. Ṣé ọ̀rọ̀ náà, ṣé ọ̀rọ̀ ìdàgbàsókè Ògbómọ̀ṣọ́ ni àbí ọ̀rọ̀ ìfàsẹ́yìn Ògbómọ̀ṣọ́? Ẹ máa gbọ́n tí Senator Adéṣeun sọ níbi Ramadan lecture yẹn, torí pé gẹ́ẹ̀ yẹn kò mú ọ̀rọ̀ náà wá láti máa jẹ́ kẹ́ gbọ́, ó kàn ní the way pé bá ṣe sọ̀rọ̀ yẹn ló fà. Ẹ gbọ́ ọ̀rọ̀ náà.
Ọ̀kan wà tí a gbàdúrà sọ tó pọ̀ púpọ̀ lábẹ́ àwọn ọmọdé lọ́dọ̀ Àbújá ni. Ọ̀rọ̀ bí ọ̀rọ̀ regional government, òṣèlú kọ́mẹ́sọ̀ àti creation of states. Olórí kò wà yìí, ó ń gbìyànjú lọ́wọ́lọ́wọ́ pé ní agbára Ọlọ́run, tó bá ti parí, tó bá ti wọlé second term, wọ́n create state 12 sí Nàìjíríà, two per zone.
Nǹkan try láti ṣàlàyé ń bì ni pé tẹ́ bá gbọ́rọ̀ yín from the beginning, wọ́n ní olórí oko wa yìí, ó ń gbìyànjú láti lóun fẹ́ create 12 states in Nigeria, that's additional 12 states sí 36 states 30 ní, ó wá máa jẹ́ 12 per zone, which simply means we have six geographical zone, pé two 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 states ó máa wà ní each region, pé man ìyẹn president wa, Senator President Bola Ahmed Tinubu, wọ́n ń gbìyànjú láti create two states, which simply means state máa wá ní Ìbàdàn àti ní wọ́n máa create new state nínú Ọ̀yọ́ State àwa yìí, tó túmọ̀ sí pé Ìbàdàn máa dá dúró, Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́ State and Òkè Ògùn, àwọn náà máa dá dúró, máa jẹ́ state kan, pé àwọn wá ń ṣe ìgbìyànjú. Ok, ẹ gbọ́, ẹ gbọ́ràn, ẹ má jẹ́ kí n wà too forward.
Two per zone political zone. Ìbàdàn State ló jẹ́ kan ní South West. Ọ̀pọ̀ òkú lọ sí Ògùn State.
Ti gbàdúrà fún gbà ṣiṣẹ́ tó tipẹ́tipẹ́ ní ti gbàgbà tó wà pé state tó gbọ̀sọ̀ jẹ́ capital. Ṣùgbọ́n ẹ máa fi àwọn eléyìí o.
Ẹ jẹ́ kí n kọ́ tẹ̀m̀bẹ̀ yẹn. Wọ́n try láti sọ pé ok, ó máa jẹ́ two two states per each region. Now wọ́n wá sọ̀rọ̀ kan gbẹ̀yìn pé ẹ bá wa bẹ̀ wọ́n o, so that our traditional rulers, pé kẹ́ bá wa bẹ̀ wọ́n o, àwọn náà lè jẹ́ kí ọ̀rọ̀ náà ó yá láti yanjú. Ṣé nínú ọ̀rọ̀ yìí, ṣé ọ̀rọ̀ ìdàgbàsókè Ògbómọ̀ṣọ́ ni àbí ọ̀rọ̀ ìfàsẹ́yìn Ògbómọ̀ṣọ́, àbí èwo ló fa ọ̀rọ̀ pé ok, torí ọ̀rọ̀ náà ó ti sọ̀rọ̀ sọ́ba àti rọ̀ ọ́ lóyè? Ẹ tán máa gbọ́rọ̀ náà sí.
Wọlé Ọlọ́run ẹ̀gbá state tiwa fún wa. Ṣùgbọ́n tí a bá ní àwọn tó kó ṣáájú ogun, tọ́lẹ̀ ìdúró wọ́n àyè lẹ́nu wọn máa ń lọ. Jáde àwọn òní fi kan tọkàntọkàn sowọ́pọ̀ láti gba capital yẹn. Àwọn àríkà ká lè ẹ̀ka Lagos capital wọ̀. Iṣẹ́ fẹ́, Ṣakí fẹ́, Ọ̀yọ́ fẹ́, àwa fẹ́. Ṣé lẹ́yìn ìdílé ìlú tó wọ̀ fún yẹn? Pé ká foríkorí, ká fúnra wa jọ, ká papọ̀. Àwọn òkú tó ń kọ́ tó wọ́n ṣe ń kọ̀ṣẹ́ ìlú wa lẹ́yìn dáadáa mẹ́wàá. Àwọn ọmọ wa wọ́n máa ń lọ́dún máa ń lè fún wa.
Ohun tó ń tọ́ láti sọ́nbì ni pé ok, ìgbà tá a láà fẹ́ gba capital sìn, pé bóyá bí three zone náà láwọn ń fẹ́, Ògbómọ̀ṣọ́ ń fẹ́, Ṣakí ń fẹ́, Ìṣẹ́yìn and Ọ̀yọ́, like that, pé àwọn bíi mẹ́rin yẹn náà láwọn ń fẹ́ capital, pé tí àwọn olórí wa l'Ógbómọ̀ṣọ́ tí wọn ò bá fi ọwọ́ sowọ́, like this man is preaching peace, ọ̀rọ̀ yẹn pé like pé tí wọn ò bá fọwọ́ sowọ́ pọ̀, báwo la ṣe fẹ́ gbà? Now I still challenge àwa tá a jẹ́ ọ̀dọ́ Ògbómọ̀ṣọ́, ṣé ìtẹ̀síwájú Ògbómọ̀ṣọ́ ni kí a gba state ni àbí ìfàsẹ́yìn Ògbómọ̀ṣọ́? I'm very sure each and every one of us will benefit from this, either direct or indirect. Ẹ tún ẹ máa gbọ́rọ̀ tá a tún sọ síwájú rẹ̀.
A sì bá àwọn ọjọ́ wà ní wọ́n ṣe iṣẹ́ lórí ọ̀rọ̀. Ṣùgbọ́n bí àwọn bá tó lè pé wọ́n bá ti dé, àwọn làwọn ò ní ó bá lọ. Oníṣẹ́ṣe ẹnìkan tí wọ́n lọ máa ṣe ṣe ẹnìkan á sọ pé yóò sí o. Àjọ ìlú ni àjọ máa fi ọ̀wọ̀ wọra wá ní. Ikú àwọn ọmọ wa ọ̀tọ̀ ní àjọ̀dọ̀ lọ́wọ́. A sì lọ fọ ní ìjọba ọkọ sí wa. Àwọn náà gbọ́dọ̀ bá wà dá ayé náà lórí tó tó sáwà náà. Ọ̀rọ̀ tó ṣẹ̀ṣẹ̀ ló tó kí àwọn èèyàn sùn. Kí wọ́n ronú dáadáa. Èdè àìyedè ká pa náà, ká parí ẹ̀ pátápátá. Ká forí jìra wa. Ká lè jọ gbàgbọ́ pọ̀ lóde tó. Gbogbo àwọn ọ̀dọ́ wọ̀nyẹn làwọn náà ní gbẹ̀gbẹ̀. Àmọ́ tá a bá pawọ́pọ̀ ló pọ̀ tó pa àwọn ọmọ bá papọ̀, tí àwọn olóṣèlú papọ̀, báwọn tó báwọn ẹ̀yọ̀ àwọn ẹlẹ́sìn tó tí wọ́n bá wa tá a ṣe pọ̀ sójú kan náà, àwọn ọmọ ìjọba wà ní. Ẹ̀ka àkọ́kọ́ tó dé nígbà lójú Ọlọ́run tó bá bẹ̀rẹ̀ ló wà. Ọlọ́run tó lò wá. Ọlọ́run tó lò wá. Wọ́n bá ń lò wá ẹgbẹ́ dáadé.
Nínú ọ̀rọ̀ tẹ́ gbọ́n sìn, mo fẹ́ kẹ́ ẹ bá mi redigest it and I will put the full video, màá fi sójú móhùnmáwòrán yìí. Mo fẹ́ kẹ́ ẹ wò ó. Ṣé ọ̀rọ̀ ìtẹ̀síwájú Ògbómọ̀ṣọ́ lọ́rọ̀ yìí ni àbí ọ̀rọ̀ ìfàsẹ́yìn Ògbómọ̀ṣọ́? Torí ìgbàlódé bloggers tó gbé lánàá pé ẹ torí ọ̀rọ̀ yẹn ni. Ṣé ọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ̀ ń fẹ́ ìlọsíwájú àti ìdàgbàsókè Ògbómọ̀ṣọ́, ṣé k'Ògbómọ̀ṣọ́ gba capital ni àbí ká má ní capital? Èwo ló máa favour wa àbí èwo ló máa ṣe àǹfààní fún wa? Mo fẹ́ kí ẹ wò, ṣé ká gba capital ni àbí ká má gba capital tán ní? Torí mo wò pé ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ lọ̀rọ̀ tó ṣe kókó jù pé ok, àwọn ni ẹ bá wa bẹ̀ o, pé wọ́n direct question sọ pé àwọn olórí yẹn ni kẹ́ ẹ bá wa bẹ̀.
Tí wọn ò bá ṣọ̀kan, tó ń dúró lórí pé ok, bóyá bàbá fẹ́ gba state, wọ́n máa máa drag pé ok, èmi ni màá jẹ́ paramount ruler, èmi ni màá jẹ́ kinní kan of one state, issue máa arise again pé ok, tó bá yẹ pé yẹn náà ń jà sí kọ́lọ̀, má jẹ́ ká lose opportunity náà, torí pé a láǹfààní láti ní pé kò já mọ́ wa lọ́wọ́ bẹ́ẹ̀. Tó bá yẹ pé àwa lẹ́yìn, ok, ibi supremacy yẹn la sì wà tá a ṣe ń bára wa drag, ìyẹn àwọn olórí yẹn, according to Senator Adeseun, ní ọ̀rọ̀ tán sọ, tí ó dẹ̀ jẹ́ pé ẹni tí làákàyè rẹ̀ bá kún, ó máa gbọ́ ọ̀rọ̀ náà yé pé ṣé are we still going to a sì tún máa wà níbi pé ok, supremacy náà ń bára wọn fà, bóyá Ìsàn ìlú máa lóhùn jàgbá ní àbí Ṣakí àbọ̀yọ̀, one of them, níbi tán bá ti láyé pé ok, Ọlọ́run kò ṣe wọn ò gbọ́ra wọn yé ń bẹ̀ yẹn, ẹ jẹ́ ká wò sáré lo opportunity yẹn ká gbà. Ṣé lè máa jẹ́ àǹfààní fún àwọn Ògbómọ̀ṣọ́ ni àbó máa jẹ́ aburú fún wa? Torí mo rí pé wọ́n kàn ń kùn láró àwọn, like ó kàn jẹ́ nǹkan tó ń ṣe mí ní kàyéfì. I still have another clip here lórí ọ̀rọ̀ Ramadan lecture yẹn. Ok, ẹ tún gbọ́ ilé yìí, ẹ gbọ́ ohun tí wọ́n sọ ń bíbí. Mo fẹ́ kẹ́ ẹ wo ilé ìkẹ́ digest ẹ, ẹ máa gbọ́ ọ̀rọ̀ náà yìí dáadáa níbi tá ti ṣàlàyé ọ̀rọ̀ náà. Ẹ ṣé púpọ̀.
Ọ̀kan wà tí a gbàdúrà sọ púpọ̀ púpọ̀ lálẹ́ àná, mo ṣẹ̀ṣẹ̀ bá Àbújá ni ọ̀rọ̀ bí ọ̀rọ̀ regional government, òṣèlú professor àti creation of state. Olórí oko wa yìí, ó ń gbìyànjú lọ́wọ́lọ́wọ́ pé ní agbára Ọlọ́run, tó ń bá ti parí, tó ń bá ti wọlé second term, wọ́n create state 12 sí Nàìjíríà, two per zone, two per geopolitical zone. Ìbàdàn State ló jẹ́ kan ní South West, ọ̀pọ̀ ọkọ̀ ó lọ sí Ògùn State. Wọ́n bá ti create Ìbàdàn State, Ògbómọ̀ṣọ́, Òkè Ògùn, Ọ̀yọ́ ní òdì state kẹ́kọ̀ọ́ kù, wọ́n yẹ capital. Ọlọ́run jẹ́ kí creation state wáyé, Ọlọ́run lè gba state tiwa fún wa. Ṣùgbọ́n tí a bá ní àwọn tó kó ṣáájú ogun tọ́pẹ́ ìdúró wọ́n kọ́ ìyókù lẹ́nu wọn bá dúró ṣáàgbé, àwọn òní fi tọkàntọkàn sowọ́pọ̀ láti gba capital yẹn. Àwọn nìkan ká ní ká lẹ́yọ̀ sí capital wọ̀. Iṣẹ́ ìfẹ́, Ṣakí fẹ́, Ọ̀yọ́ fẹ́, àwa fẹ́. Ṣé gbẹ̀yẹ̀ iye owó tó ọ̀rùn fún yàn pé ká foríkorí, ká kóra wájọ, ká papọ̀. Àwọn òògùn tó ń pa tó wọ́n ṣe ń pàṣẹ ìdí pass lẹ́yìn tí a dátẹ̀ ìwá, àwọn ọmọ wa lọ́wọ́ máa ń lè fún wa. A sì bá àwọn ọ̀dọ́ wà níbi tí wọ́n ti lè ṣẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n bí àwọn kan bá dúró lò pé wọ́n bá ti dé, àwọn làwọn ò di overlord oníṣẹ́ṣe o. Ẹnìkan tí ó lọ máa ṣẹṣẹ, ẹnìkan á sọ dẹwò sí o. Àjọ nílùú ni àjọ máa fi ọ̀wọ̀ wọra wa ní ipò àwọn ọmọ wa. Ọ̀tọ̀ ni àyè ọ̀tọ̀ ni wọ́n wà, á sì máa fọ́ ní nǹkan wa tọ́ sí wọn. Àwọn náà gbọ́dọ̀ fáwọn àti àjọ máa lù ní tó tó sáwà náà. Ọ̀rọ̀ creation state yìí, ó tó kí àwọn èèyàn sùn, kí wọ́n ronú dáadáa. Èdè àìyedè, ká pa mẹ́ẹ̀, ká parí ẹ̀ pápátá, ká forí jìra wa, ká lè jọ pàtọ́pọ̀ ó lè hó. Gbogbo àwọn tó ń dùn wọ́n yẹn làwọn náà ní gbẹ̀gbẹ̀. Àmọ́ tá a bá pawọ́pọ̀ ló gbọ̀nsẹ̀ tó gba àwọn ọmọ bá papọ̀, tí àwọn olóṣèlú papọ̀, táwọn ọ̀tọ̀, táwọn ẹ̀yọ̀, àwọn ẹlẹ́sìn tó tí wọ́n bá wa tá a ṣẹ́pọ̀ sójú kan náà, àwọn alága kápítà yẹn. Ìfẹ́ àmọ́sọ̀ fún bẹ́ẹ̀ ní ìdánudúró.
Ọlọ́run tó bá fẹ́ràn nínú wa, Ọlọ́run tó nù wá, Ọlọ́run tó nù wá, tó bá nù wá, ẹni tó dá lẹ́nu ògùn àná.